Ó ti ṣe ọ́ ní kàyéfì rí nípa iye owó tí àwọn òṣèrékùnrin àti òṣèrébìnrin Yorùbá tó lówó jùlọ ní Nollywood ní gan ni? Kì í ṣe òkìkí nìkan o, owó gidi là ń sọ nípa ẹ̀. Àwọn ilé ńlá, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olówó ńlá, àwọn ilé-iṣẹ́ tó mú owó wá àti àwọn àdéhùn ìpolówó. Nínú fídíò yìí, a máa ka àwọn òṣèrékùnrin àti òṣèrébìnrin Yorùbá 10 tó lówó jùlọ ní ọdún 2026. O lè rò pé o mọ ẹni tó máa wà ní nọ́mbà kínní, ṣùgbọ́n àtòjọ yìí yóò yà ọ́ lẹ́nu. Ẹ káàbọ̀ sí Gbédé Media. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ tẹ̀lé wa kí ẹ sì tan notification bell yín sílẹ̀ kí ẹ má bàa pàdánù àwọn àtòjọ 10 àti àwọn ìròyìn tuntun tó gbóná janjan nípa Nollywood. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ẹni tó wà ní ipò kẹwàá ní Ibrahim Yekini. Ibrahim Yekini, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon, fẹ́rẹ̀ di afẹsẹ̀gbá tó máa ń gbá bọ́ọ̀lù ọwọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n ayé ní ètò mìíràn fún un, ó sì di òṣèré. Ìtàn ìgbésí ayé rẹ̀ dùn bí àwọn fíìmù tó máa ń ṣe. A bí Ibrahim Yekini ní ọjọ́ 21 oṣù kínní ọdún 1980 ní Bàrígà, ìpínlẹ̀ Èkó, ó sì dàgbà sí ìpínlẹ̀ Kánò. Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ọmọ ìbílẹ̀ Láfẹ́nwá ní Abẹ́òkúta, ó kọ́ ẹ̀kọ́ bí a ṣe ń ṣe bọ́ọ̀lù ọwọ́ gẹ́gẹ́ bí iṣẹ́, ṣùgbọ́n bàbá ìsàlẹ̀ rẹ̀ rí fún un ní ìmọ̀ràn tó yí ìgbésí ayé rẹ̀ padà lónìí. Ó sọ fún pé gbàgbé bọ́ọ̀lù ọwọ́, máa dojúkọ iṣẹ́ òṣèré. Ìmọ̀ràn yẹn ló mú kí Ibrahim wọ inú iṣẹ́ fíìmù tí ó sì di òṣèré olókìkí. Orúkọ Ìtẹ̀lẹ̀ náà wá láti inú fíìmù àkọ́kọ́ rẹ̀ tó jẹ́ Ìtẹ̀lẹ̀. Ibrahim ti ṣe ọ̀pọ̀ fíìmù tó gbajúmọ̀. Ó ṣe eré nínú Warlord Olórí Ogun, Abániṣẹ̀tẹ̀ The Ancestor, Kọ́lé Oṣó, Ìyàwó Aláàjì, Lísàbí The Uprising tó wà lórí Netflix, For My Area àti A Tribe Called Judah. Àwọn ipa tó ṣe nínú Kesari the King, Return of Kesari, Romeo, Lucifer àti Jagunjagun The Warrior Lord tó wà lórí Netflix ti jẹ́ kí orúkọ rẹ̀ lágbára gan nínú iléeṣẹ́ Yorùbá. Kì í ṣe òṣèré nìkan ni Ibrahim jẹ́, ó tún ti kọ ọ̀pọ̀ ìtàn fíìmù, ó sì ti darí ọ̀pọ̀lọpọ̀ fíìmù pẹ̀lú. Èyí fi hàn pé ó jẹ́ ọkùnrin tó ní ọgbọ́n àti ẹ̀bùn púpọ̀ nínú iṣẹ́ fíìmù, pàápàá jùlọ pẹ̀lú fíìmù bíi Kọ́lé Oṣó. Àfojúdíwọ̀n pé owó tí Ibrahim Yekini ní ó tó bí ₦976 million. Láti inú bọ́ọ̀lù ọwọ́ dé àwọn àdéhùn owó tó tó bí bílíọ̀nù náírà, Ibrahim ti kọ́ ilé-iṣẹ́ àti ọrọ̀ tiẹ̀. Ó tún jẹ́ aṣojú bíráǹdì Fair Money and My Medicine, èyí tó sì jẹ́ kí ipa rẹ̀ gòkè ju iṣẹ́ fíìmù lọ. Láti ẹni tó fẹ́rẹ̀ di afẹsẹ̀gbá dé ẹni tí à ń pè ní King Kesari, Ibrahim Yekini fi hàn pé nígbà míì àyànmọ́ máa ń yàn ọ́, ó sì ṣe yíyan rẹ̀ dáadáa. Ẹni tó wà ní ipò kẹsàn-án ni Ibrahim Abiodun Chatta. Láti ẹni tó ń ta ẹran àti tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀ ọkọ̀ akérò dé ẹni tó ní film village tó tó bíi ₦1.4 billion. Ìtàn ìgbésí ayé Ibrahim Chatta jẹ́ ìtàn tó yàtọ̀ gan ni. Ọkùnrin ẹ̀bùn púpọ̀ yìí jẹ́ àpẹẹrẹ tó fún àwọn ènìyàn ní ìwúrí, ó sì jẹ́ àròsọ nínú iléeṣẹ́ fíìmù Nàìjíríà. A bí Ibrahim ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1970 ní Bashita, ìpínlẹ̀ Kwara. Ọ̀pọ̀ ènìyàn máa ń rò pé Yorùbá ni Ibrahim, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ o. Ọmọ Tápà ni, tó jẹ́ apá kan lára àwọn ẹ̀yà Núpè. Ìyá rẹ̀, ẹni tó jẹ́ ọmọ ìbílẹ̀ Mọdákẹ́kẹ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ipa pàtàkì nínú ìgbésí ayé rẹ̀ títí di ìgbà tí ó kú ní ọdún 2018. Bó tilẹ̀ jẹ́ pé Ibrahim kò parí ilé ẹ̀kọ́ girama, ìpinnu àti ìfaradà rẹ̀ mú kí ó bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré nígbà tí ó jẹ́ ọmọ ọdún 15 ní ọdún 1985. Ó kọ ọ̀pọ̀ ohun fún ara rẹ̀ nípa iṣẹ́ náà, kò sì jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ dá a dúró rárá. Ó ti ṣe eré nínú House of Ga'a àti Lísàbí tó wà lórí Netflix. Àwọn fíìmù mìíràn tí ó ṣe pàtàkì nínú iṣẹ́ rẹ̀ ní Jagunjagun The Warrior, Olókìkí Òru àti fíìmù àtijọ́ tó gbajúmọ̀ Ayé Kò Tọ́. Àwọn iṣẹ́ wọ̀nyí ti jẹ́ kí Ibrahim di ọ̀kan lára àwọn òṣèré tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ dáadáa. Ṣùgbọ́n Ibrahim kì í ṣe òṣèré nìkan o, ó tún jẹ́ akọrin. Ó sì tún jẹ́ aṣojú brands bíi Amtex Clothing, Niwas Global Travels and Tour àti Convoy Estate. Ní ọdún 2026, àfojúdíwọ̀n pé owó tí Ibrahim Chatta ní ó tó bíi ₦3.6 billion. AfriChatta Film Village àti resort rẹ̀ tó wà lórí ilẹ̀ tó tó éékà 74 nìkan ni àfojúdíwọ̀n pé iye yẹn tó bíi ₦1.4 billion. Láti ẹni tó ń ta ẹran, tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀ ọkọ̀ akérò di ẹni tó ti kọ́ iléeṣẹ́ fíìmù ńlá, ìtàn Ibrahim Chatta fi hàn pé Iṣẹ́ takuntakun, ìgbàgbọ́ àti ìfaradà máa ń mú èrè wá. Ẹ fi love emoji sílẹ̀ láti fi ìfẹ́ hàn sí àròsọ alágbára yìí, Ibrahim Chatta. Ẹni tó wà ní ipò kẹjọ ni Alice Ìyábọ̀ Ògúnrò Òjó, ayaba ìyá fúnra rẹ̀. A bí Alice Ìyábọ̀ Ògúnrò ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 1977. Ó sì jẹ́ ọ̀kan lára àwọn òṣèré olókìkí ní ìlú Èkó tó sì ń jẹ́ kí orúkọ rẹ̀ máa yọ nínú eré ìdárayá ní ilẹ̀ Áfíríkà. Ó sì tún jẹ́ ọ̀kan lára àwọn obìnrin tí àwọn ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀ nínú Nollywood. Ọdún 2025 jẹ́ ọdún pàtàkì fún un. Ní oṣù kẹta ọdún 2025, ó ṣe fíìmù Làbákẹ́ Olódodo The Warrior Lord, èyí tó gba ₦50.4 million ní ọ̀sẹ̀ àkọ́kọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi fíìmù náà hàn. Èyí mú kí ó di fíìmù Nollywood tó ní owó tó pọ̀ jùlọ ní ìgbà ìbẹ̀rẹ̀ rẹ̀ lẹ́yìn fíìmù kan tó wà ní ipò kíní ní ọdún náà. Ó tún ti ṣe dáadáa nínú àwọn fíìmù bíi Something About the Bridge, Àdùnní Ògìdánbìnrin, Ruthless àti ọ̀pọ̀ àwọn fíìmù mìíràn. Èyí ti mú kí orúkọ rẹ̀ lágbára gẹ́gẹ́ bí ayaba àwọn ipa tó lágbára tí àwọn ènìyàn kò lè gbàgbé láéláé. Ṣùgbọ́n Ìyábọ̀ kì í ṣe òṣèré nìkan o, ó tún jẹ́ oníṣòwò ńlá. Ó ní iléeṣẹ́ Fepris Limited tó ti ń ṣe iṣẹ́ ẹwà, ìyẹn spa àti skincare. Ó tún dá Pinkies Foundation sílẹ̀, èyí tó jẹ́ NGO tó ń ran àwọn ọmọ tó nílò àbójútó àti ìrànlọ́wọ́ àkànṣe lọ́wọ́. Agbára àti ipa rẹ̀ kọjá iṣẹ́ fíìmù. Àfojúdíwọ̀n owó Ìyábọ̀ Ògúnrò sí bíi ₦4.8 billion. Èyí sì mú kó wà lára àwọn òṣèré Yorùbá tó lówó jùlọ ní ọdún 2026. Àti pé ẹ gbà mí gbọ́, Ìyábọ̀ ṣiṣẹ́ takuntakun fún gbogbo ohun tó ní. Ó kó ọrọ̀ rẹ̀ àti iléeṣẹ́ rẹ̀ díẹ̀díẹ̀ pẹ̀lú ìfaradà, ẹ̀bùn àti iṣẹ́ takuntakun. Ní gbogbo iṣẹ́ rẹ̀, ó ti ṣe eré nínú fíìmù tó ju 150 lọ, èyí tó fi hàn pé ó ti jẹ́ ọ̀kan lára àwọn obìnrin tó lágbára jùlọ nínú iléeṣẹ́ Yorùbá. Ẹni tó wà ní ipò keje ni Ọdúnládé Jonathan Adékọ́lá. Ọdúnládé Adékọ́lá, ọ̀kan lára àwọn òṣèré tí àwọn ènìyàn ti mọ̀ tí wọ́n sì fẹ́ràn jùlọ nínú fíìmù Nàìjíríà, ní a bí ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1976 ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n ọmọ ìbílẹ̀ Ọ̀tún Èkìtì, ìpínlẹ̀ Èkìtì ni. Ó fẹ́ Ruth Adékọ́lá láti ọdún 2003 lẹ́yìn tí wọ́n ti jọ wà fún ọ̀pọ̀ ọdún. Àwọn méjèèjì sì ní ọmọ mẹ́rin tí wọ́n ń tọ́jú, tí wọ́n sì ń kọ́ ìdílé àti ogún rere papọ̀. Iṣẹ́ òṣèré Ọdúnládé kún fún àwọn fíìmù tó gbajúmọ̀. Ó ti ṣe eré nínú Lákàtàbú, Dirty Warlord, Olórí Ogun, Ẹgbẹ̀rún Máìlì àti For My Area. Ọ̀nà tó yàtọ̀ tó ń gbà ṣe eré àti àwọn facial expressions rẹ̀ tí àwọn ènìyàn máa ń rántí ti jẹ́ kí ọ̀pọ̀ ènìyàn fẹ́ràn rẹ̀. Kì í ṣe òṣèré nìkan ní Ọdúnládé jẹ́ o. Ó ní Ọdúnládé Adékọ́lá Film Production, ọ̀kan lára àwọn iléeṣẹ́ fíìmù tó ní orúkọ rere nínú fíìmù Yorùbá. Ó tún ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aṣojú àwọn brands bíi Globacom, Goldberg àti Revolution Plus Property, èyí tó mú kí ipa àti ọrọ̀ rẹ̀ pọ̀ sí i. Ní ọdún 2025 ní ayọ̀ àti ìbànújẹ́ fún Ọdúnládé nígbà tí àwọn fíìmù rẹ̀ sì mú inú àwọn olólùfẹ́ rẹ̀ dùn. Ó pàdánù bàbá rẹ̀, Pásítọ̀ N.A. Adékọ́lá, tó kú ní oṣù keje. Ìṣẹ̀lẹ̀ yìí bà Ọdúnládé jẹ́ gan ni. Ní ọdún 2026, àfojúdíwọ̀n pé owó tí Ọdúnládé Adékọ́lá ní jẹ́ ₦4.87 billion. Èyí mú kí ó wà lára àwọn òṣèré Yorùbá 10 tó lówó jùlọ ní Nollywood. Owó rẹ̀ wá láti inú iṣẹ́ òṣèré, ṣíṣe fíìmù, owó tí ó ń gbà látọ̀dọ̀ àwọn brands fún ìpolówó àti àwọn iṣẹ́ owó mìíràn tó ní. Ọdúnládé Adékọ́lá ju superstar lọ, ó jẹ́ ọ̀kan lára àwọn àmì pàtàkì nínú àṣà Yorùbá láti àwọn ipa tó lágbára tó sì kún fún ìmọ̀láradé àti àwọn facial expressions rẹ̀ tí àwọn ènìyàn ti ń lò fún memes lórí social media. Ọdúnládé ti gba ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ láti ìran dé ìran. Ìrìn àjò rẹ̀ jẹ́ ìtàn ẹ̀bùn, ìpinnu àti iṣẹ́ takuntakun. Gbogbo èyí sì jẹ́ kí ó wà lára àwọn orúkọ tó tóbi jùlọ nínú Nollywood Yorùbá lónìí. Tí o bá fẹ́ràn Ọdúnládé Adékọ́lá, ẹ fi love sílẹ̀ fún un. Ẹni tó wà ní ipò kẹfà ní Abímbọ́lá Aisha Adémóyè. Abímbọ́lá Aisha Adémóyè tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Bímbọ́ Adémóyè ní a bí ní ọjọ́ 4 oṣù kejì ọdún 1991. Bímbọ́ tí a bí ní ìlú Èkó dàgbà lábẹ́ àbójútó bàbá rẹ̀ nìkan lẹ́yìn tí àwọn òbí rẹ̀ ya kúrò lọ́dọ̀ ara wọn nígbà tí ó jẹ́ ọmọ ọdún 2 péré. Ìdàgbàsókè yìí kọ́ bí a ṣe ní ìfaradà àti ìpinnu láti ṣàṣeyọrí nínú ayé eré ìdárayá.
Ọdún 2025 jẹ́ ọdún pàtàkì fún un ní ọ̀nà tuntun. Ní oṣù kejìlá ọdún 2025, ó gbé fíìmù Where Love Lives jáde lórí YouTube channel rẹ̀, ó sì di gbajúmọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Fíìmù náà rí views mílíọ̀nù 1 láàárín wákàtí díẹ̀, ó sì dé mílíọ̀nù 6 láàárín wákàtí 72. Nítorí pé ó ní ààyè tirẹ̀ lórí YouTube, ó lè ṣe ohun tó fẹ́ nínú iṣẹ́ rẹ̀, ó sì tún lè bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ tààrà. Ó ti ṣe eré nínú àwọn fíìmù tó gbajúmọ̀ bíi Mile Away from Home, Last Straw, Fame and Fury àti Stay With Me. Ipa rẹ̀ nínú Aníkúlápó 2022 sì jẹ́ kí orúkọ rẹ̀ di olókìkí jákèjádò Áfíríkà. Ọ̀nà tí Bímbọ́ ń gbà ṣe oríṣiríṣi ipa òṣèré ti jẹ́ ohun tí ọ̀pọ̀ ènìyàn ti mọ̀ sí. Ó gba àmì ẹ̀yẹ Best Actress in a Comedy TV Series ní AMVCA 2023 fún ipa rẹ̀ nínú Selina. Ní báyìí, ó tún ṣe àṣeyọrí lórí ayélujára, èyí tó fi hàn pé ó lè ṣàṣeyọrí láìsí ìṣòro àti ìdíwọ́ tó wà nínú fíìmù eré ìtàgé. Àwọn olólùfẹ́ rẹ̀ kò sì dáwọ́ dúró láti máa sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ àti chemistry tó wà láàárín òun àti VJ Adams, pàápàá lẹ́yìn tí ó farahàn nínú podcast rẹ̀ tí à ń pè ní Off the Top ní oṣù kejìlá ọdún 2025. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò, Bímbọ́ sọ pé òun fẹ́ ṣe ìgbéyàwó kékeré tí àwọn ènìyàn díẹ̀ péré yóò wà níbẹ̀ ní Èbúté Mẹ́ta. Ó fẹ́ kí ìgbéyàwó náà jẹ́ ohun àdáni láìsí eré àti ìṣòro púpọ̀. Àfojúdíwọ̀n pé owó tí Bímbọ́ Adémoyè ní jẹ́ ₦5.78 billion. Èyí sì mú kí ó wà lára àwọn òṣèré Yorùbá tó lówó jùlọ tí ó sì ń gòkè nínú iṣẹ́ wọn. Bímbọ́ Adémóyè kì í ṣe òṣèré nìkan o, ó tún jẹ́ content creator, ẹni tó mọ bí a ṣe ń lo ayélujára dáadáa àti ọ̀kan lára àwọn obìnrin tó ní ipa púpọ̀ nínú iṣẹ́ mídíà tuntun ní ọdún 2025. Ó ń fi hàn pé ẹ̀bùn àti ìṣẹ̀dá tuntun lè mú kí ènìyàn ní ọrọ̀, bóyá lórí screen tàbí lẹ́yìn screen. Ẹni tó wà ní ipò karùn-ún ni Fẹ́mi Adébáyọ̀ Sàlámì. Ẹ jẹ́ ká pàdé Fẹ́mi Adébáyọ̀ Sàlámì, ọkùnrin kan tó fi iṣẹ́ agbẹjọ́rò sílẹ̀ láti ṣẹ́gun iléeṣẹ́ Nollywood tí kò sì wo ẹ̀yìn mọ́. A bí ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1976 ní Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ó tún ní ọjọ́ ìbí kan náà pẹ̀lú òṣèré olókìkí mìíràn, Ọdúnládé Adékọ́lá. Ní báyìí, Fẹ́mi Adébáyọ̀ jẹ́ ọmọ Adébáyọ̀ Sàlámì, ìyẹn Ọ̀gá Bello, òṣèré àgbà tó gbajúmọ̀. Èyí sì mú kí Fẹ́mi jẹ́ ọ̀kan lára àwọn ọmọ tí wọ́n ti jogún orúkọ rere nínú Nollywood. Kí Fẹ́mi tó fi ara rẹ̀ hàn fún iṣẹ́ òṣèré ní kíkún, ó kẹ́kọ̀ọ́ law ní University of Ìlọrin, ó sì tún gba ìwé ẹ̀rí law mìíràn ní University of Ibadan, tó sì di agbẹjọ́rò tó ní ìwé ẹ̀rí. Ṣùgbọ́n àyànmọ́ ní ètò mìíràn fún un. Iṣẹ́ fíìmù ló sì pé Fẹ́mi ju iṣẹ́ agbẹjọ́rò lọ. Ó ṣe fíìmù King of Thieves, Agẹṣinkólé 1 and 2. Orúkọ Fẹ́mi tún gbajúmọ̀ jákèjádò ayé lẹ́yìn tí fíìmù rẹ̀ Jagunjagun tó wà lórí Netflix wọ inú top 10 àwọn fíìmù tí àwọn ènìyàn ń wò jùlọ ní gbogbo àgbáyé. Èyí mú kí orúkọ rẹ̀ gòkè jù ní Nàìjíríà lọ. Ní ọdún kan náà, ó gba àmì ẹ̀yẹ Best Lead Actor ní AMVCA 2025 fún fíìmù Seven Doors. Èyí sì ti fi ipò rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣèré tó lágbára jùlọ nínú iléeṣẹ́ fíìmù Yorùbá. Kì í ṣe òṣèré nìkan ni Fẹ́mi jẹ́ o, ó tún jẹ́ oníṣòwò àti olùkọ́ni. Ó ní iléeṣẹ́ Euphoria 360 Media, ó sì dá J15 School of Performing Arts sílẹ̀ níbi tí ó ti ń kọ́ àti fún àwọn òṣèré tuntun ní ìwúrí. Ní ọdún 2026, àfojúdíwọ̀n pé owó tí Fẹ́mi Adébáyọ̀ ní jẹ́ ₦7.3 billion. Èyí sì mú kí ó jẹ́ kó wà lára àwọn òṣèré tó lówó jùlọ ní Nollywood ní ipò karùn-ún. Ẹni tó wà ní ipò kẹrin ni Elizabeth Olúṣọlá, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ṣọlá Ṣóbọ̀wálé, ọ̀kan lára àwọn òṣèrébìnrin tó lágbára tí àwọn ènìyàn sì ń bọ̀wọ̀ fún jùlọ ní Nollywood. A bí ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1965 ní ìpínlẹ̀ Ondo. Ṣọlá ti kọ́ iṣẹ́ òṣèré tó lágbára gan pẹ̀lú bí ó ṣe ń ṣe eré ìmọ̀lára tó jinlẹ̀ àti àwọn ipa tí àwọn ènìyàn kò lè gbàgbé. Ní oṣù keje ọdún 2025, Ṣọlá ṣe eré tó dára nínú Her Excellency, fíìmù tó dá lórí òṣèlú níbi tí ó ti ń ṣe ipa First Lady tó ní agbára tó sì ń pa àwọn àṣírí ńlá mọ́. Ó tún ṣe eré nínú Midnight in Shangisha, Orírìbet àti Olùmọ̀tàn: Stories We Are Not Supposed to Tell. Èyí fi hàn pé lẹ́yìn ọ̀pọ̀ ọdún nínú iṣẹ́ òṣèré, ó sì jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tí àwọn producers máa ń fẹ́ fún àwọn ipa tó lágbára àti tí ó ṣòro. Ṣùgbọ́n a kò lè sọ̀rọ̀ nípa Ṣọlá Ṣóbọ̀wálé Láì mẹ́nu kan ipa tó mú kí ó di àròsọ. Ipa rẹ̀ gẹ́gẹ́ bí Ẹniọlá Sàlámì nínú King of Boys 2018 àti fíìmù tó tẹ̀lé lórí Netflix, The Return of the Kings ní 2021, jẹ́ kí àwọn olólùfẹ́ rẹ̀ fún ní orúkọ Ọba, tó túmọ̀ sí King. Eré rẹ̀ nínú The Wedding Party 2016 náà tún jẹ́ kí ó di ọ̀kan lára àwọn òṣèré fíìmù tó tóbi jùlọ ní Nàìjíríà. Ó fi hàn pé ó ní ẹ̀bùn tó lágbára àti agbára láti mú owó púpọ̀ wá ní box office. Ní oṣù kejìlá ọdún 2025, àfojúdíwọ̀n pé owó tí Ṣọlá Ṣóbọ̀wálé ní jẹ́ ₦7.5 billion. Èyí sì mú kí ó jẹ́ òṣèré tó lówó jùlọ ní ipò kẹrin nínú àtòjọ yìí. Àṣeyọrí rẹ̀ kò ṣẹlẹ̀ lójú kan. Ó jẹ́ àbájáde ọ̀pọ̀ ọdún iṣẹ́ takuntakun, ìyàsímímọ́, ìfaradà àti ẹ̀bùn tó lágbára. Tí o bá fẹ́ràn Ṣọlá Ṣóbọ̀wálé, ẹ fi love emoji sílẹ̀ nínú apá comment fún mummy. Ẹni tó wà ní ipò kẹta ni Kúnlé Afọláyan. Kúnlé Afọláyan jẹ́ olùṣe fíìmù tó ní ẹ̀bùn, ẹni tó fi iṣẹ́ báǹkì tó dára sílẹ̀ láti tẹ̀lé ìfẹ́ rẹ̀ sí fíìmù. Ó ti di ọ̀kan lára àwọn olùdarí fíìmù tó gbajúgbajà jùlọ ní ilẹ̀ Nàìjíríà. A bí ní ọjọ́ 30 oṣù kẹsàn-án ọdún 1975 ní Èbúté Mẹ́ta, ìpínlẹ̀ Èkó. Kúnlé jẹ́ ọmọ ìbílẹ̀ Ìgbómìnà Yorùbá ní ìpínlẹ̀ Kwara. Ó sì jẹ́ ọmọ òṣèré àròsọ Adelove. Èyí fún ní ogún rere nínú iléeṣẹ́ fíìmù Nàìjíríà. Kí Kúnlé tó di orúkọ ńlá nínú Nollywood, ó kẹ́kọ̀ọ́ economics, ó sì ṣiṣẹ́ ní bank. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sí fíìmù mú kí ó ṣe ìpinnu tó yí ìgbésí ayé rẹ̀ padà. Ó sì lọ kẹ́kọ̀ọ́ ní New York Film Academy. Lónìí, ó ti fẹ́ Tolú Afọláyan, àwọn méjèèjì sì ní ọmọ mẹ́rin. Kúnlé ti darí àti ṣe produce àwọn fíìmù tó ṣàṣeyọrí púpọ̀. Ní ọdún 2024, ó ṣe premiere Recall ní Arif. Àwọn fíìmù rẹ̀ tó jẹ́ Aníkúlápó tún ṣe dáadáa lórí Netflix Global Top 10, nígbà tí Ìjọ̀gbọ̀n wọ Top 10 Netflix ní orílẹ̀-èdè 16. Àwọn fíìmù rẹ̀ míì tó tún gbajúmọ̀ bíi Citation, October 1st, The Figurine, Phone Swap àti The CEO ti mú kí orúkọ rẹ̀ lágbára sí gẹ́gẹ́ bí olùṣe fíìmù tó ní ìran àti ọgbọ́n. Ó tún ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn brands ńlá bíi Pavilion Afrique, Air France àti Globacom. Àfojúdíwọ̀n pé owó tí Kúnlé Afọláyan ní jẹ́ ₦7.8 billion. Ó tún ní Golden Effect Pictures àti Cap Film Village ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ti yí ìfẹ́ tó ní sí fíìmù padà sí iṣẹ́ owó ńlá tó ń ṣe àṣeyọrí. Láti fífi iṣẹ́ báǹkì sílẹ̀ dé jíjẹ́ ọ̀kan lára àwọn olùṣe fíìmù Nàìjíríà tó gbajúgbajà jùlọ. Ìrìn àjò Kúnlé Afọláyan fi hàn pé ìfẹ́, ẹ̀bùn, ìran àti ìpinnu lè mú kí àlá ènìyàn di òtítọ́. Ẹni tó wà ní ipò kejì ni Olúwatóyìn Abraham. Olúwatóyìn Abraham jẹ́ ọ̀kan lára àwọn òṣèrébìnrin tó ṣàṣeyọrí àti tó ní ipa púpọ̀ nínú Nollywood. A bí ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 1982 ní ìpínlẹ̀ Edo. Tóyìn ti kọ iṣẹ́ tó dára gan-an ni, ó sì ń bá lọ láti ṣe àwọn fíìmù tó gba owó púpọ̀ ní box office. Ní oṣù kejìlá ọdún 2024, ó gbé Alákadá Bad and Boujee jáde. Fíìmù náà sì gba owó tó ju ₦500 million lọ. Èyí sì mú kí ó wà lára àwọn fíìmù Nollywood tó gba owó jù lọ. Ní oṣù kẹfà ọdún 2025, Ìyálóde wọ àwọn ilé ìtàgé, ó sì gba ₦292.8 million láàrin ọ̀sẹ̀ 5 péré, bó tilẹ̀ jẹ́ pé owó tó ná jù yẹn lọ. Lẹ́yìn náà, ní oṣù kejìlá ọdún 2025, fíìmù rẹ̀ Oversabi Aunty gba ₦500 million láàrin ọjọ́ 11 péré. Èyí fi hàn pé Tóyìn sì ń fọ́ àwọn àkọsílẹ̀ tiẹ̀. Ó tún ṣe eré nínú The Fourth Generation, Our Wife àti My Best Friend's Sons ní ọdún 2025, èyí tó tún fún àwọn iṣẹ́ àṣeyọrí sí orúkọ rẹ̀. Kì í ṣe lórí screen nìkan ni Tóyìn ti ń fa àkíyèsí. Lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí àwọn ènìyàn sọ̀rọ̀ nípa ìṣòro tó wà láàrin rẹ̀ àti Fúnkẹ́ Akíndélé, àwọn òṣèrébìnrin méjèèjì dàbí ẹni pé wọ́n bá ara wọn ṣe àlàáfíà ni. Ní oṣù keje ọdún 2025, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ara wọn sọ̀rọ̀ dáadáa lórí social media, èyí sì mú inú àwọn olólùfẹ́ wọn dùn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ̀rọ̀ nípa ìdíje ọ̀rẹ́ láàrin wọn, àwọn méjèèjì ń dojúkọ iṣẹ́ wọn àti àṣeyọrí wọn ní box office. Àfojúdíwọ̀n pé owó tí Tóyìn Abraham ní ní 2026 jẹ́ ₦18.4 billion. Èyí sì mú kí ó wà lára àwọn òṣèré Yorùbá tó lówó jùlọ àti ọ̀kan lára àwọn òṣèré tó tóbi jùlọ ní Nollywood. Tóyìn Abraham kì í ṣe òṣèrébìnrin nìkan o, ó jẹ́ agbára ńlá nínú Nollywood, ayaba box office àti oníṣòwò tó ṣàṣeyọrí. Ó fi hàn pé ẹ̀bùn, iṣẹ́ takuntakun àti ìfaradà lè mú àṣeyọrí ńlá wá. Tí o bá nífẹ̀ẹ́ Tóyìn Abraham, ẹ fi àmì love ránṣẹ́ ní apá comment. Ẹni tó wà ní ipò kíní ni Olúfúnkẹ́ Ayọ̀túndé Akíndélé, ẹni tí ọ̀pọ̀ ènìyàn tún mọ̀ sí Jenifa, ayaba Nollywood tí kò sí ẹni tó lè bá dọ́gba. A bí ní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 1977 ní Ìkòròdú, ìyẹn ní ìlú Èkó. Fúnkẹ́ ti lo ọ̀pọ̀ ọdún láti kọ́ iṣẹ́ tó lágbára, ó sì ń ṣe àwọn ohun tó ń fi ìtàn tuntun sílẹ̀ nínú iléeṣẹ́ fíìmù Nàìjíríà. Àwọn àṣeyọrí rẹ̀ ní box office jẹ́ ohun tó yàtọ̀ gan-an ni. Ní ọdún 2024, ó gbé Everybody Loves Jenifa jáde. Fíìmù náà sì di fíìmù tó gba owó jùlọ nínú ìtàn Nàìjíríà. Lẹ́yìn náà, ní oṣù kejìlá ọdún 2025, ó gbé Behind the Scenes jáde. Fíìmù náà sì kọjá 1.1 billion láàárín ọjọ́ 19 péré. Èyí sì mú kí ó di fíìmù Nollywood tó yára dé 1 billion jùlọ. Ó tún ṣe eré nínú Finding Me, èyí tó wà lórí Amazon Prime Video káàkiri ayé. Èyí tún fi hàn pé òkìkí Fúnkẹ́ kọjá Nàìjíríà. Àfojúdi wọ́n pé owó tí Fúnkẹ́ Akíndélé ní jẹ́ ₦27 billion. Èyí sì mú kí ó wà ní ipò kíní òṣèrékùnrin àti òṣèrébìnrin tó lówó jùlọ nínú Nollywood. Ṣùgbọ́n àṣeyọrí Fúnkẹ́ kì í ṣe nípa owó àti òkìkí nìkan. Ó ti kọ́ iṣẹ́ tó lágbára pẹ̀lú àwọn fíìmù tó ní ìfọ̀kànbalẹ̀, àwọn iṣẹ́ owó rẹ̀ àti ipa rere tó ní lórí ìdárayá ní ilẹ̀ Áfíríkà. Fúnkẹ́ Akíndélé kì í ṣe òṣèrébìnrin nìkan o, òun ni ayaba box office, àmì pàtàkì nínú àṣà àti agbára ńlá nínú Nollywood. Láti bí ó ṣe jẹ́ kí àwọn fíìmù rẹ̀ gbajúmọ̀ ní ilé ìtàgé dé bí ó ṣe ń ṣe àṣeyọrí lórí streaming platforms. Ó jẹ́ obìnrin tí kò yẹ kí ẹnikẹ́ni kí ó fojú kọ. Àti pé ẹ gbà mí gbọ́, Jenifa kò tí ì parí rárá. Tí ẹ bá fẹ́ràn Fúnkẹ́ Akíndélé, ẹ fi love emoji sílẹ̀ nínú apá comment fún ayaba sinimá Nàìjíríà. Èyí ni òpin àtòjọ àwọn òṣèrékùnrin àti òṣèrébìnrin Yorùbá 10 tó lówó jùlọ ní ọdún 2026, láti ọrọ̀ ńlá tí wọ́n ní dé àṣeyọrí wọn ní box office. Àwọn òṣèré wọ̀nyí ti fi hàn pé ẹ̀bùn àti iṣẹ́ takuntakun lè mú ọrọ̀ ńlá wá. Ẹ sọ fún wa nínú apá comment, ta ló yà yín lẹ́nu jùlọ? Ta ni ẹ rò pé yóò gòkè nínú àtòjọ yìí ní ọdún tó ń bọ̀? Tí ẹ bá gbádùn fídíò yìí, ẹ má gbàgbé láti tẹ like button, kẹ́ subscribe sí Gbede Media, kẹ́ sì tẹ notification yín sílẹ̀ kẹ́ má bàa pàdánù àwọn ìròyìn Nollywood tuntun tó ń bọ̀ wá. Títí dìgbà náà, ó dàbọ̀.